Tẹ̀lé bàbá ká wà fẹ́rí kẹ́ẹ̀fù ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gan-an.
حياكم الله كل خير.
Tí wọ́n fi ń pè wọ́n sábẹ́ pé wọ́n jẹ́ nǹkan ẹ̀gbọ́ ẹ̀gbọ́ tamassaku bí akhlaqi nabi bí akhlaqi karima.
صلى الله عليه وسلم.
Ohun tí wọ́n fi ń pe àwọn sàábé ní nǹkan òun ni pé ìwà tá ànábì ń wù yẹn táyé fi ń yẹn ọ̀nà sàábé náà mú ń bẹ lára wọn.
Abá lára wọn.
حياكم الله.
Ẹ̀wù
Ẹ wò ó,
ẹ̀wù bàbá náà ti tún.
ẹ rí bàbá bá ti tó.
Ọlọ́pàá tóbi
Bàbá yìí máa ṣe èèyàn kékeré.
Ọlọ́run àfọwọ́mọ wọn.
الله
Ọlọ́run máa gbé títóbi fún ọ tààrà.
ما شاء الله لا قوة.
Ó máa gbé ẹgẹ́, ó máa gbé ẹ tóbi. Síbẹ̀síbẹ̀
الله أكبر.
Lára tí wọ́n mú kẹ́lò ní orí orí àyàkuyà ní àṣúrọ̀ olówó hàn díẹ̀.
ó hàn díẹ̀.
Ìyàwó rẹ̀ náà ní pẹ̀lú àfáà àti ọmọ náà síbẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ̀ báyọ̀ ní ibo náà lọ bẹ̀rẹ̀.
Àtọmọ síbẹ̀
Dédé ọdún tí ẹ fi wá màkà ẹlòmíì ò tí ì lò láyé,
tẹ̀rù wá màkà.
والله.
Ẹlòmíì ò tí ì lò láyé.
ó sì ti gbéraga.
Ó sì ti ń ṣègbéraga pọ̀ làfàgbà.
Ó tó lójú ní àwọn ọmọ dáadáa.
حياكم الله.
Bàbá máa ń wò ń tààrà.
حياكم الله. حياكم الله.
Gbogbo náà
Gbogbo rẹ̀ náà ẹ fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ní ẹ kúkú hàn.
ẹ kúkú hàn. Ó dẹ̀ sọ àwọn alágbára mọ́lẹ̀ fún yín.
Ọlọ́run sì so àwọn alágbára mọ́lẹ̀ fún yín.
الله أكبر. أعانكم الله.
Àmọ́ ẹ̀ kí ń bá ìtì èèyàn,
Àmọ́ èyí gé èèyàn jẹ, èyí gé èèyàn jẹ, èyí fẹnu gún èèyàn. Ọlọ́run ò dá yín bẹ́ẹ̀.
ẹ̀ gé èèyàn jẹ.
Èyí gé èèyàn jẹ.
الله أكبر.
Wọn àlùbáríkà yẹn wá ń pọ̀ sí
Àlùbáríkà náà wá ń pọ̀ sí i.
i, ń pọ̀ o.
Ó ń pọ̀ o.
Àdúrà tó ló sí
Bàbá aládùúgbò táwọn ó ṣe fún yín.
mo tí wọ́n ń ké lórin,
Bàbá máa ń ké lórin.
ṣùgbọ́n mo wá kà á dísẹ̀,
Bàbá náà ka àdíìtì rẹ̀.
mo sì fi hàn wọ́n bẹ̀rẹ̀ ó là máa rí.
Wọ́n sì fi hàn án.
وبالعلماء
Mo lè má ké
Bàbá ò lè má ké.
العاملين بعلمهم
àwọn gidi tó ju àlọ́ nù,
Àwọn gidi tí wọ́n yìí sẹ́gbẹ́ wa.
وبالأولياء
àwọn original,
Àwọn òríjínà tí wọ́n yìí sálámùlùmọ́là.
سالمين من
wọ́n ṣe duplicate.
Wọ́n yìí ṣe dúpílíkéètì.
الدعوى.
Wọ́n bẹ̀rẹ̀ ó là máa rí.
وبالعلماء العاملين بعلمهم
Àwọn tó bí náà nù,
Àwọn tán bí iná nù.
وبالأولياء سالمين من
àwọn tí wọ́n last,
Ọ̀fà tí wọ́n wá last.
الدعوى.
àwọn MSS náà ló pè wọ́n
Àwọn MSS náà náà pè wọ́n níbi Ògún garage.
ní Ìjẹ̀bú garage, ní garage bí ògùn yìí,
الله أكبر.
Níbi gáràjì dí Ògún yẹn.
wọ́n díẹ̀ báyìí náà
Wọ́n lo mìndíìlì báyìí náà ni.
ما شاء الله.
ní ti sí wáàsí káyìn lọ́fà.
الله
Ibẹ̀ náà ti ṣe wáìsí kẹ́yìn lọ́fà.
الله.
وبالعلماء العاملين بعلمهم
Mo wá ń ké lórí wọn pàdé tó ní àárín wa ní túbà lil ulama'i wà túbà lil ubad.
ما شاء الله.
Ó justify orin yẹn pé a lè fi wọn tọrọ ńgbà náà nù.
ما شاء الله.
A lè fi wọ́n tọrọ ńgbà náà nù.
وبالعلماء العاملين بعلمهم
Wọ́n láwọn àfáà yẹn, àwọn wo ni àlàámì ní
Wọ́n lá àwọn àfáà yẹn.
العاملين بعلمهم
tí wọn ò lọ lọ́tọ̀, tí wọn ò lọ lọ́tọ̀.
Àwọn àfáà tí ò lọ lọ́tọ̀ kí mo lọ lọ́tọ̀ lára wọn.
Àá ẹ̀gbọ́n wábìlì ulama.
وبالعلماء العاملين
Bàbá náà wà nù wọn.
Bàbá náà wà nù wọn.
بعلمهم
Àwọn tó bí a náà wà nù wọn.
Àwọn tó bí a náà ń bẹ nù wọn.
وبالأولياء
Tí a bá jàǹbá Ọlọ́run,
Mọ́ bá jàǹbá Ọlọ́run ni.
سالمين من الدعوى.
irú èsì kọ́ ní òkú rẹ̀ lára
Ìyẹn yóò tán lé ní.
irú èsì kọ́,
Irú èsì kí ó jáde.
الله.
torí Kùránì ti sọ pé ẹni bí èsì kò lè wáyé wọ́n ti ní kàbò yóò tó ń ha wíyà tó ń bímọ àbọ̀là.
خاوية بما ظلموا.
Ẹni bí òní lẹ́yìn.
وبالعلماء العاملين بعلمهم
Lórí ọmọ tí ò rólé rẹ̀.
Ṣe núwù ló ṣẹlẹ̀ ọmọ rẹ fi yàyàkuyà ìyàwó rẹ, ẹ̀san ìyàwó rẹ ló báǹsì lórí ọmọ ni kápẹ́ ní bọ́kọ́ sí nínú ìyàwó rí ni ọmọ wọn ní yàbá.
وبالأولياء سالمين من الدعوى.
Ọlọ́run wọlé àwọn agbénu yàrá bí Ọlọ́run lọ́wọ́ ẹ̀.
الله.
Ọlọ́run wọlé àwọn agbénú yàrá bẹ Ọlọ́run lọ́wọ́ ẹ̀.
الله.
Àwọn tí ẹ jáde wọn bìnrin kí wọ́n rí tí ò dáa, bìnrin kí wọ́n sọ tí ò dáa. Àwọn àlejò Ọlọ́run tó àti kọjú sí ọ.
Ọlọ́run ibi àlọ́ ayédè ètò àkọjú sí ọ.
Bí akọ ìgbà lóde
Ibi àlódé yìí.
ìjọ tábà pàdé rẹ lókun.
Jọta àárín tí jọta pàdé rẹ ló kú àwọn àkankan mọ́ àkọjú sí ọ.
Ìwó tí mo wá last,
Ìwó tí bàbá wá last.
Tí bàbá fi lọ bọ́ lọ.
Tẹ́fi lọ bọ́ lọ.
Central Mosque láti wá sí jọ yẹn.
Central Mosque.
Bàbá mi dá kẹrẹ gbogbo náà wà lẹ́yìn jọ yẹn, bàbá ní padà dà. Gbogbo wà wà.
وبالعلماء
Bàbá wa dé ibi tẹ́tù wá di pé ẹ̀sìn yẹn ti pọ̀. Tọ́ba báyàn lọ́wọ́ báyà, ọwọ́ wa lọ ọwọ́ ọmọ tẹ́ bí lóòjọ́.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
وبالأولياء سالمين من
Ọmọ lọ́lọ́run sùn lójú báyìí.
ما شاء الله.
الدعوى.
Ẹ̀mí ìrókùn fún wa o, ó dàgbà o lọ.
Àmín, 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 àmín. Allahu akbar.
وبالعلماء
Sọ́jọ́ náà lọ
Lọ́sí sọ́njọ́ náà lọ́nà
العاملين بعلمهم
ní etí Central Mosque báyìí.
létí Central Mosque.
وبالأولياء سالمين من
حياكم الله.
Wọ́n la kí méjèèjì náà wá kó pọ̀.
الدعوى.
Méjèèjì náà kó pọ̀.
Àáfàá ni wọ́n, olùfarasìn ni wọ́n.
Àáfàá ni wọ́n. Olùfarasin Ọlọ́run ni wọ́n.
Ẹlòmíín fà tí ò farasin.
Ẹlòmíì kan jẹ́ àáfàá tí ò sin lọ́nfa.
Àwọn míín sì ń kó tẹ̀síbá àkàrẹ̀ tí wọn ò mọ̀ ń pa. Kódà wọn ò mọ tó gbèrò ṣubú kó lọ jẹrẹ.
كاي.
Ẹlòmíì sì ń kó tẹ̀sùn bí ká tó ṣe pólódo ni.
وبالعلماء العاملين بعلمهم
Wọ́n láàfara gbolẹ̀ wọn.
Wọ́n láàfara gbólẹ̀ wọn.
Wọ́n láà tó di ẹ̀yìn tẹ̀ ìjòkó yìí.
Wọ́n láà tó di ẹ̀yin tẹ́ ìjòkó yìí.
حياكم الله.
Kìíní kan ló di ẹ̀dá lára wọn.
ما شاء الله. ما شاء الله.
Kinní kan ló di ẹ̀dá lára wọn.
ما شاء الله.
Lẹ́yìn bá jáde.
Allahu akbar.
Lẹ́yìn bá jáde.
Àwọn àgbàlagbà tí yẹn bá ń ṣe lọ́wọ́ àsìkò tó máa ń bí ọmọ, tí yẹn bá ń ṣe ń gbà wọn, òun náà ni ó di ẹ̀jẹ̀ tí ó di àtọ̀ lọ́mọ wọn bá jáde.
حياكم الله. أعانكم الله. ما شاء الله. Allahu akbar.
وبالأولياء سالمين من الدعوى.
Ọ̀tẹ́ yẹn bá ń ṣe lọ́lásìkò ìgbà tó bá fẹ́ bí ọmọ lọ́mọ ni ó bá jáde.
Ohun tí ẹ̀yin bá ìgbà tí bàbá
الله أكبر.
Náà bàbá
tí wọ́n ti di gbogbo ràwọ̀, bàtà ayé ń fi ẹ lápé ẹ ń ṣe gbogbo ẹ
tẹ́tí gbogbo ràwọ̀ táyé ń fi alápè tó ń ṣe gbogbo rẹ̀
bó lọ yìí
náà wá kọjú sọ́lọ̀ tààrà
وبالعلماء العاملين بعلمهم
الله أكبر.
ẹ̀tọ́ wà ní high tension.
nígbà tí wọ́n bẹ ní high tension
ما شاء الله. الله أكبر.
Wọ́n bínú
أعانكم الله.
وبالأولياء سالمين من الدعوى.
ربي يحفظكم ويرعاكم. حياكم الله.
ìyẹn náà fi sọ̀rọ̀ ó kojú.
lẹ́bi sọ̀rọ̀ kojú, lẹ́yìn náà fi sọ̀rọ̀ kojú.
الله يعصمك من الناس. الله يعصمك من الناس.
Dàpọ̀ Ọlọ́run bí ẹ̀yin náà máa bẹ dáadáa.
Dákun Ọlọ́run bí ẹ bàbá ní ká máa bẹ dáadáa.
آمين يا الله.
Torí ẹni tí nǹkan bá ṣèyàn
Bí ẹni tí nǹkan bá séèyàn tó bá bá ní kẹ́dùn,
tó bá bá yàn kẹ́dùn ló fẹ́ ká máa bẹ dáadáa.
الله أكبر.
olólùfẹ́ ẹni tó fẹ́ ká máa bẹ dáadáa ni.
Sọdí kí máa yọ kan sí ìpàdé ọ̀hún.
Me me me.
صديقي من يقاسمني همومي.
Ẹ ní program personally pé bàbá ń sẹ̀kẹ́ báyìí bọ̀ tẹ́ ń tẹ̀lé bí àjọ ń ra wa. Àwọn tí a kalẹ̀ pé mí tí mo dààmú tí mo làágùn torí wọn tí gbogbo kí ní ìjẹ jáde lára mi, ẹlòmíì ò kí mi jà lórí.
Ah ah.
Ẹ̀yìn ṣe pé ẹ dáa bá pè sí prógráàmù pé wọ́n bá ń ṣe nǹkan lẹ́ẹ̀fẹ́ ń jẹ̀ràn wọn, tẹ́ ń fẹ́ràn wọn, tẹ́ ń bẹ lọ́wọ́ àlàáfíà fún wọn. Àwọn tí bàbá ó sí òru bá rí nítorí tiẹ̀ tá a pàdé olè lọ́pọ̀ bọ́ sínú kòtò tí bàbá ṣe wàhálà fún, kódà lómi ò béèrè pé bó lára yín lò.
Kai kai kai. Jalla ma la yamut. Ah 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 ah.
Ṣùgbọ́n ẹ lè ṣe bẹ́ẹ̀,
Àmọ́ ẹ lè ṣe bẹ́ẹ̀.
ẹni tí ò bá nírú ẹni
Ẹni tí ò bá nírú ẹni kò lè mọ iyì ẹni.
mọ iye ẹni, ẹni tí ò sì lásọ gidi lórí
Ẹni tí ó sì lásọ gidi lórí kọ́
kò sásọ tí ò lè fàya.
Ah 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 ah.
kò sásọ tí ò lè fàya.
ربي يحفظكم.
Àgbà tí ò ní
صديقي من يقاسمني
Nígbà tí ò ní,
Ah ah.
همومي.
bàbá ní ló gun Ọlọ́run.
Me.
ẹ tó wá dá àwọn ọmọ wa lóhùn
حياكم الله.
Ẹ tún wá dá wọn ọmọ wa lóhùn.
ni wọ́n fún
Kínníkínní wọ́n fún yín, ẹ̀kọ́ ọmọdé ni wọ́n.
ìtẹ́ yìí nílẹ̀ tó wá fún wa tí ò sí fowó rà.
Ntẹ́yìn nílẹ̀ tí wọ́n á fún ọ tí ò ṣe fowó rà.
الله أكبر.
Ẹ wá lè sọ fún lánàá bẹ́ẹ̀ pé wọ́n wá jókòó tì wọ́n.
آه.
Ẹ wá lè sọ fún bàbá, ó yẹ kí wọ́n sọ pé àkànlé bàbá wà sí rí ń bọ̀.
Àwọn lọ́yà wá ó yẹ kí wọ́n sọ. Sọ pé tẹ́mi bá wá nísìnyí yóò jẹ́ pé gbogbo Ọ̀fà ló wá gbàlejò yín o.
Yóò wá jẹ́ pé gbogbo Ọ̀fà ló wá gbàlejò yín, ká ní bàbá gbọ́ ni.
أبقاكم الله الكريم. أنعمكم الله الكريم.
Ẹ máa sọ fún àjọ mi, àwa là ń represent the community.
أعانكم الله. أبقاكم الله الكريم.
Ibi tí bá ti jòkó gbogbo Ọ̀fà lójú. Ẹ bá lóun ò jòkó ń bẹ tí ì bá rúkú kó rúkú nígbà náà kó lọ wíjẹ.
آه بدعة.
Ní bàbá wa ìbọn bá gbà lọ́dọ̀ bá jòkó gbogbo Ọ̀fà ni wọ́n jòkó.
ويرمي بالعداوة من رماني.
Bá a bá ti perú àwọn bàbá báyìí, ẹ máa jẹ́ kí bàbá ó gbọ́.
Èmi ò lè bá yín gbàlejò wọn.
ما شاء الله.
Bàbá ó lè gbàlejò wọn.
Oúnjẹ ó tẹ̀lé jẹ lẹ́yìn nílọ, ó padà bá wá ká ṣùgbọ́n tí a bá fẹ́ ká gbàlagbà ó láṣìpẹ́ náà, á gbàlejò wọn, á tọ́jú wọn náà ni.
ما شاء الله.
Owó tẹ̀yìn ọmọléèwé fi jẹun kò lẹ́yìn ní lọ́wọ́.
Owó bẹ́ẹ̀ kẹ́lẹ́ nílọ tí wọ́n lọ lójú.
Lóòótọ́ pèsè tówó ni bàbá bá wá.
Àmọ́ bàbá gbọ́dọ̀ bá yín gbàlejò wọn. Torí bí bàbá náà bá dé Ìwó lónìí, bàbá ó mọ̀ sáré
أبقاكم الله الكريم. ربي يحفظكم.
Wọ́n máa ń jòkó tì mí ni, wọ́n jòkó tì mí.
wá bàbá ni. Ó jòkó tì ẹ́ ni.
آنكم
Wọ́n tó bẹ́ẹ̀ wọ́n jù bẹ́ẹ̀.
الله أكبر.
Wọ́n jòkó ti bàbá ni.
Bàbá
Ló fa
الله أكبر.
jẹ̀ràn wọn ni.
èèyàn ńlá nínú ọmọ èèyàn ńlá.
Bàbá rẹ̀ á gbọ́rọ̀ o.
Kí sì ló fà á èèyàn ńlá ní mọ́ mọ iye èèyàn ńlá.
Ẹni tí wọ́n bá bí ire kò lè mọ iyì dáadáa.
Ẹni wọn ò bá bí ire, èè lè mọ iyì bíbí tó dáa.
كاي.
Ìgbà tí nǹkan fẹnu gún mi bẹ́ẹ̀ ṣe ń yànnàná rẹ tẹ́ ń sí fún wọn, tẹ́ ń sí fún wọn, tẹ́ ń ṣàlàyé pé kí ni wọ́n mọ̀ fàṣẹ tẹ́ ń pariwo. Gbogbo ẹ̀ mọ̀ wò bá.
الله أكبر.
Gbogbo rẹ yẹ́nyẹ́ ni bàbá wò.
ما شاء الله. أبقاكم الله الكريم.
ويحفظني إذا ما غبت
Bẹ́ẹ̀ ní tẹ́ tó fún ní tọ́pìkì gan.
ما شاء الله.
عنه وأرجو لنائبة الزمان.
Gbogbo rẹ ni bàbá wò.
Ṣùgbọ́n lómi ó kàn kún ni
Ṣé bá lòmí ò kàn kún ni?
يلا.
orí avenue nù.
Orí afẹ́níhùn nù.
Kódà ìgbà tẹ́yìn wa sọ báyẹn, àwọn tí mo tó rí wọn dààmú, èwo ló lórí atẹ́gùn tó fèsì?
Nígbà tẹ́yìn sọ báyẹn, àwọn tí bàbá torí wọn dààmú, èwo ló lórí atẹ́gùn tó fèsì?
Kí bàbá tiẹ̀ ní ṣe pa ẹja ṣe payback lónìí.
Ẹ̀já ṣe payback lónìí.
Òun ò lọ wí tèmi.
الله ربي يحفظكم ويرعاكم.
ويحفظني إذا ما غبت عنه وأرجو لنائبة الزمان.
الله أكبر.
Bá mo ṣe tó dédé ni
Bàbá náà ṣẹ̀ṣẹ̀ tó dédé ni pé owó epo yín 25,000
màá fún ẹ lówó epo 25,000 naira.
Àkànfẹ́ kábílé àwa gan-an la gbọ́dọ̀.
naira.
Àwọn ẹ̀mí rẹ̀ kábẹ́ mo tètè gbọ́.
Ká ní bàbá tètè gbọ́ ni, wàláì bàbá ni wọn bá wá gbàlejò yín lónìí.
Èmi ní bá wá gbàlejò yín lónìí. Wọ́n wá tún kún àfáàjì kòjòkò lọ́wọ́.
Wọ́n ó tún wá kó àwọn àbá jẹ̀ǹkòjẹ̀ǹkò lọ́wọ́.
Ẹ má jẹ́ ọmọ wọ̀lú bọ́ sọ́ba àmọ́ ṣe gbọ́.
Ẹ má jẹ́ ọmọ wọ̀lú bá mọ́.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ iléèwé.
Bàbá tóbi jù bá lọ.
Ẹ má tún ẹ tó wo àwọn ọmọ gan-an ni kí
Gẹ́gẹ́ bí ọmọléèwé, bàbá lówó bàbá nù.
Rárá, ẹ má jà sí báwọn.
àwọn gan
Ṣe ẹ má jà sí báwọn.
olówó àwa tá a jẹ́ ọmọ rí púpọ̀.
Wọn kánà yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfahu.
Ànábì wa Muhammad, ó lẹ́nu ní bá nígbàgbọ́ sọ́lọ́run tó nígbàgbọ́ jọ́sọ̀ kẹ́yìn, ó pa àlejò lé.
Kódà tó jẹ́ pé ìlàlejò gbé wá,
Kódà kó ṣe plane làlejò gbé wá, ẹ̀ẹ́tún pọ́nlé náà ni.
ẹ̀ tún parí náà ni. Torí pé as-safar qit'atun min
من العذاب.
al-'adab.
Ìrìn àjò ìran kan nínú ọ̀ràn àyà.
Àbí? Musa sì sọ, Musa sọ fọ́mọ rẹ̀, laqad laqina min safarina.
هذا نصبا.
Àpàdé wàhálà lórí ìrìn yìí o.
Pé kọ́kọ́ bọ́ kó tó kídi oró yẹn.
Wàláì.
Kókó sá ṣẹlẹ̀.
Ìyàrá àfojú rí ìyá tí ẹ̀mọ̀ yìí kọjá mọ̀ kankan gbà
Ìfọlọ́pọ̀ dáyẹ̀ dúró kọ́ mọ́ dáyẹ̀ láàmú.
الله أكبر. أنكم الله.
wọ́n ti ká gbogbo ẹ̀ lọ.
Ṣé ẹ mọ̀ sọ́jọ́ mi
أنكم الله.
Ẹ̀dá bàbá ní kẹ́ máa sọ́njọ́ míì.
náà bá ti fẹ́ wá
Tí bàbá bá ti fẹ́ wá,
tẹ̀sán bí olólùfẹ́ ni wá.
wọ́n dẹ̀ fẹ́ràn bàbá, bàbá fẹ́ràn wọn.
Èmi ó ti wá program ara mi sí.
Bàbá ó ti wá prógrámù ara wọn.
Wọ́n wà ní lágbájá ká lọ, ọ̀dọ̀ ká lọ, náà ká lọ.
Lágbájá ká lọ, tàmàdò ká lọ, ìwọ náà ká lọ.
So àwa táwa ya wọnú ọgbà yóò ti ju agbára yẹn student lọ.
Ìfẹ́ náà dópin láíláí.
Ọkàn wa ti wà láàyè ti pẹ́.
Àbálọ́kàn àwọn ti wà láàyè ti pẹ́.
Ọlọ́run tó wá kádàrà pé à ń bọ̀ wọ́n ní ọyẹ ń pe bàbá wa ṣùgbọ́n ọ̀nà wa pọ̀ púpọ̀.
Bàbá ní ẹ má bínú nítorí tọlọ́hun.
Mo ní ilé wa la kúkú ń lọ.
Bàbá nílé wa làwọn kúkú ń lọ.
Inú mi dùn bẹ́ẹ̀ ṣe bá lọ tí ìgbà travel ló máa dùn mí.
Allahu Akbar.
Mo ní ilé wa là ń lọ.
Bàbá nílé wa la kúkú ń lọ.
Ẹ kò sígbà tí ó ń lé délé rẹ̀ tí ó rí léwọ̀.
Wọ́n ní kò sígbà tó ń lé délé ẹ̀ tí ò rí lé wọ̀.
Èyí ò la fi ń bọ̀ láì tiẹ̀ ṣe láì
Kò sí wàhálà.
Èyí la fi ń bọ̀ láì tiẹ̀ ṣe àti pè tẹ́lẹ̀.
kọ̀ǹtà ẹ̀kọ́ bá rò kankan.
Olówó tó wà ní tí wọ́n ti wá.
Àmọ́ bẹ́ẹ̀ náà nínú àánú rẹ̀.
Bàbá làwọn bẹ́ lọ́nú àánú rẹ̀.
Inú wa dùn pa bá bàbá wa dáadáa.
Wọ́n ní wọ́n dùn pa bá wọn dáadáa.
Ọlọ́run àbíọ̀ nínú àánú rẹ̀.
Abẹ́ ọ́nú àánú rẹ̀ Ọlọ́run.
Ìwọ náà ni ọ̀ máa ṣe ń tọ́ dáa kù.
Ìwọ lọ́ọ́ máa ṣe ń tọ́ dáa kù.
Lóòótọ́ lọ́ọ̀ máa ṣẹ́dá kejì kù.
Lóòótọ́ lọ́ọ́ máa ṣẹ́dá kejì náà kù.
Ṣùgbọ́n kí n níta gidi ń tiẹ̀.
Ṣùgbọ́n kèé nítan gidi ń tiẹ̀.
Ṣùgbọ́n tó dáa ọ̀ máa ṣe é kù yọ̀ wá lọ kárin.
Ntọ́ da ọmọ ṣẹ́kù yóò wá lọ kánrin.
Yọ̀ lọ láì ní dúró nígbà kan.
Tí ó lọ láì ní dúró ń gbà kọ̀ọ̀kan.
Bánisẹ́ ọ̀rọ̀ ìmọ̀mọ́ ọgbà ọ̀fà bánisẹ́
Àwa àwọn ọmọ ọgbà Ọlọ́run bá ní sẹ́yìn kù gbogbo ọgbà.
bánisẹ́ ẹkù pẹ̀lú àlàáfíà.
Bá ní sẹ́yìn kù pẹ̀lú àlàáfíà.
Bánisẹ́ ẹkù pẹ̀lú ọlá yìí.
Bá ní sẹ́yìn kù pẹ̀lú ọlá àlùbáríkà yìí.
Bánisẹ́ ẹkù pẹ̀lú òdodo yìí.
Bá ní sẹ́yìn kù pẹ̀lú òdodo àlùbáríkà yìí.
Mo bẹ fẹ́ràn bàbá ìmọ̀mọ́ àgbà ọ̀fà púpọ̀.
Bàbá ní dáhùn fi fẹ́ràn àbàwọn ọmọ ọ̀fà púpọ̀.
Pé tìjú òdodo.
Wọ́n èé tijú òdodo.
Aṣọ òdodo wá.
Wọ́n á sọ òdodo wá.
Ó dà yín bí ẹrí wọn ti máa sọ òdodo bí àti tán.
Kódà nítorí ó wà ń bẹ̀ bí wọ́n rí wó ti máa sọ.
Àwa gan máa mà bí ìgbé àní àti mọ tí ń ṣẹlẹ̀ láàyè ni.
Àbá lọ sí láwọn ọmọ òpé àbí àwọn ọmọ tó ṣẹlẹ̀ láàyè iná fi sọ̀rọ̀ yìí ni.
Ọ̀rọ̀ ó sì máa ṣe kòǹgẹ́.
Yóò sì máa ṣe kóńgẹ́ tí wọ́n fẹ́ nì.
Táwa náà máa tọ́ba ṣe báwa là ń wírú ọ̀rọ̀ yìí fáwọn ẹni
Tọ́lá pàwọn là ń wúlò rẹ̀ fáwọn èèyàn ni.
yóò fẹ́ dìgbà o.
Yóò fẹ́ díjà o.
Torí wọn mọ̀ pé ó ti mọ̀ wá.
Wọ́n ní ṣe bó ti mọ̀ wá.
Ntẹ́ bá fẹ́ kórìíra ń jẹ tí ń sọ ẹ̀fẹ̀ rà sọ.
Ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ kó ìrámi ẹ ti ń sọ yìí.
Ọlọ́run sì bàbá wa dáadáa.
Ọlọ́run ṣe àwa wá dáadáa fún wa.
Òdodo lèmi dìmú lọ́dọ̀
Bàbá lòdòdó làwọn dì mú lọ́dọ̀ yín.
ìfẹ́ mi ní sí ẹ̀jù òdodo ni.
Bàbá nífẹ̀ẹ́ táwọn ní sí ń ju òdodo lọ́fà.
Kódà kó jẹ́ ọba, kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè, kó jẹ́ gómìnà, ó sòdodo fún ọ.
Kódà kan jọba, kó jáde orílẹ̀-èdè, kó jẹ́ gómìnà, wọ́n sòdodo fún ọ.
Kó jẹ́ àfáà gan,
Táyé wá bí táyé
Kó jẹ́ àfáà gan, wọ́n sòdodo.
bàbá wo sòdodo. Àwọn òdodo náà mẹ́jọ òkú ọ.
Ọlọ́mọdé àrùn nínú òkú láíláí.
Bàbá wa dáàyè ní pé májídù wa
Bàbá nígbà táwọn dá àyè yìí, àwọn ní ké mọ́jídù wa ní
ní pé ògo àwa mùsùlùmí.
ògo àwa mùsùlùmí ni.
Bẹ́ẹ̀ bàbá mà lógo rẹ̀ àgbẹ̀nukú ní ọ̀pá o.
Bẹ́ẹ̀ ọba mọ́lógo rẹ̀ àgbẹ̀nukú ni ó pa á.
Èmi mà lógo tiwa.
Bàbá làwọn mọ́lógo tàwọn àwa náà mọ̀ bẹ́ẹ̀.
Ìsìláàmù lọ́lọ́run ṣe nǹkan yìí fún.
Islam lọ́lọ́run ṣe nǹkan yìí fún.
Àwa mùsùlùmí la ní.
Àwa mùsùlùmí la ní.
Ẹ ò bá ti ń kan dáadáa náà bọ̀.
Ẹ ògbà tí ń kára náà bọ̀.
Àwọn sàn pé bàbá ìmọ̀mọ́ ọba ṣe é débí tàbí wá wọnú àyè yìí.
Wọ́n kí ẹ̀bà wọn fà náà lélẹ̀ yìí tẹ́ débì yìí táfù ọlọ́ọ̀yà àlùbáríkà yìí gan.
Ọlọ́run mọ́ fòpin sí dáadáa yìí o.
Ọlọ́run mọ́fò pín sí dáadáa náà.
Ẹ̀mí gígùn àlàáfíà lẹ́yìn ló.
Ọlọ́run jẹ́ fẹ̀mí gbọ́dọ̀ láfíà lò.
Ẹni tí mò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run tó wà ń gáyà ọkàn mi.
Bàbá ní tí ń bẹ ní góńgóri ọkàn àwọn nù ni.
Jẹ́ ẹ̀fẹ̀mí gígùn àtàlàáfíà lọ.
Ọlọ́run jẹ́ fẹ̀mí gbọ́dọ̀ láfíà lò àyè yìí.
Ẹ pẹ́ fún àwa Ummatul Islamiyya.
Kẹ́ ẹ pẹ́ fún àwọn ọmọ ìsìlámíyà.
Májídù wa rèé o.
Ògo wa ní.
Àmọ́jọ́kọ̀ yọ̀ wálé láíláí.
Ọlọ́run mọ́jọ́gò náà wálẹ̀.
Lẹ́yìn wọn ó gùn fún wa.
Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa ní.
Pẹ̀lú àlàáfíà tó pọ̀.
Pẹ̀lú àlàáfíà tó pọ̀.
Ọlọ́run bá ní ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run bá ní ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run àbẹ̀ ọba ní ṣe ẹkùn fún wa.
Ọlọ́run bá ní ṣe wọn kù fún wa.
Ṣe ẹkùn fún àwa Ummatul Islamiyya.
Ṣe wọn kù fún àwọn ọmọ ìsìlámíyà.
Ògo wa rèé.
Ògo wa rèé.
Má gba ògo yìí lọ́wọ́ wa.
Má gbogbo yìí lọ́wọ́ wa Ọlọ́run.
Jẹ́kẹ̀mẹ̀ wọn ó gùn pẹ̀lú àlàáfíà.
Jẹ́mi wọ́n gùn pẹ̀lú àlàáfíà.
Ìwọ Ọlọ́run ló fi ìwọ ló fi ṣe fáàrí.
Ìwọ ló fi ṣe fáàrí.
Oníwọ̀ lọ́ba sàlámù.
Ìwọ ló bá sàlám.
Oníwà mínkà sàlámù.
Òwò náà lọ́dọ̀ sàlámù tí ń wà.
Ó lọ́dọ̀ ẹ̀ náà ní ti ń wá.
Ọ̀dọ̀ náà ní tí ń wà.
Ọlọ́run bí mọ̀ọ́sá ọ̀sà ìsìn.
Wọ́n á nàbí Musa ọ̀sà ìsàn rí.
Wọ́n ló bá ń bá ìsàn kọlù lẹ́ẹ̀kan péré.
Ńgbọ́ ọkọ̀ lulẹ̀ kan péré.
Wọ́n ní Ọlọ́run àwọn ọ̀fẹ́ eléyìí.
Ọlọ́run mi fẹ́ eléyìí.
Má jẹ́ kúrò ẹ̀ mọ̀ láéláé.
Má jẹ́ ń gbúrò ẹ̀ mọ́ láíláí.
Ọlọ́run bó bá rí bẹ́ẹ̀.
Ọlọ́run bó bá rí bẹ́ẹ̀.
Ẹ lọ bá mú inú agbára tá a fóòrùn dìde ràn.
Inú agbára tá a fọ́ọ̀rùn tí fi ń ràn.
Ẹ bá mú ń bẹ̀.
Ẹ bá mú ń bẹ̀ wá.
Àlàáfíà tó òrùn ní tẹ̀yẹ ràn kárí ayé.
Àlàáfíà tó rùn ní dènà kárí ayé.
Ẹ bá ń bò fún Mùsá ń bẹ̀.
Kí wọ́n á mú fún Musa ń bẹ̀.
Wọ́n ní Mùsá ọ̀sà ìsàtẹ̀ lọ bọ́lọ̀ mọ́.
Tó fi wá bọ́lọ̀ ń kọ̀ ṣàìsàn.
Wọ́n nígbà tí sì ń padà lọ́dọ̀ Ọlọ́run.
Ńgbà pàádọ̀ Ọlọ́run.
Wọ́n ní ẹ̀yà jẹ́ á dá àlàáfíà padà bí a ti mú.
Ẹ̀jẹ̀ lọ padà bí a ti mú.
Ọlọ́run ní rárá àwọn ọ̀mú.
Ọlọ́run ní rárá ìmúrò ẹ̀ lọ.
Nígbà bá ti kúrò lọ́dọ̀ ti àwọn.
Tó bá ti kó ọ̀dọ̀ tiwa wá ti yọ̀ǹda rẹ̀ nù ni.
Ọlọ́run bá ní yọ̀ǹda àlàáfíà fún bàbá mi lọ́wọ́ àgbà.
Bá ní yọ̀ǹda àlàáfíà rẹ̀ fún ọba ìmọ̀ mú àgbà ọ̀fà.
Wọ́n máa lékún sí i.
Wọ́n máa lékún sí i.
Alhamdulillah, ìgbà wa ríra làwa ń dúpẹ́ àlàáfíà yìí.
Alhamdulillah. Àwọn ń dúpẹ́ àlàáfíà yìí.
Àwa tí tó ń rí yín lórí ẹ̀rọ ayélujára.
Bá a ti ń rí yìí láyélujára.
Tá a rí pé àṣà tó ń dúpẹ́ ní pé Alhamdulillah.
Àtúndúpẹ́ ní pé Alhamdulillah.
Àwọn náà dúpẹ́ kó gboyè tó ti hàn.
Àdúpẹ́ púpọ̀ ètò ti hàn.
Ọlọ́run kó gboyè ọ wọlé.
Ọlọ́run ò pé ó wọlẹ̀.
Kò sì ní wọlé láéláé.
Kò sì ní wọlẹ̀ láíláí.
Bọ́tà ti rí ọ̀pọ̀ tó àni wọ́n máa wọlé.
Bàbá àwọn ọ̀tá yìí ni wọ́n máa wọlẹ̀.
Torí ń tọ́jà ewu àwọn míì.
Ìtọ́jà ewu àwọn míì.
Ewu àwa wà Ọlọ́run rí kọ́kàn tí a ó ṣọ̀kan pẹ̀lú ọkàn yín.
Ẹ wù wá. Ọlọ́run ní pọ́kàn wá sọ̀kan pẹ̀lú ọkàn yín.
Kódà ọ̀rọ̀ yín máa ń wù mí gbọ́.
Bàbá láwọn ọ̀rọ̀ yín mọ́ wà wọ́n gbọ́ àmọ́ gbọ́ nu mọ́tò gan.
Ìṣe yín tó máa ń wù mí gan-an.
Wọ́n ní mọ́ inú mọ́tò gan.
Ẹ mọ̀ máa gbọ́ nínú kíni. Wọ́n ń bẹ nínú mọ́tò.
Ọ̀nbẹ nu mọ́tò.
Yóò fẹ́ jẹ́ agbádùn ọ̀rọ̀ bàbá wa ìmọ̀ wà gbọ́ ọ̀fà.
Àbá ìmọ̀ mọ́ àgbà ọ̀fà.
Torí ọ̀rọ̀ àlùbáríkà ni.
Ọ̀rọ̀ àlùbáríkà ni.
Ọ̀rọ̀ tó dùn ni. Kò sí bí a ti pàdé rí yóò rí ọ̀dà pé ń bàbá ìmọ̀ máa gbọ̀ wá fẹ́ràn àwọn ọmọ yìí.
Ọ̀rọ̀ tó dùn ni. Àwa rí ìfẹ́ yẹn lára wọn púpọ̀.
Àwọn náà sì fẹ́ràn àwọn.
Àwa náà sì fẹ́ràn wọn.
Bàbá lu ọ̀rọ̀ púpọ̀ bí ànábì wa Muhammad.
Bẹ́ẹ̀ ni. Ànábì wa Muhammad.
Ó ní inna jabala Uhud.
Ẹ orí òkè Uhudu tó ń wò yìí.
Yuhibbuna wa nahnu nuhibbu.
Òkè Uhudu nífẹ̀ẹ́ mi ànábì. Àwa gangan nífẹ̀ẹ́ rẹ̀ òkè Uhudu.
Bàbá ìmọ̀ àgbọ̀ ọ̀fà yuhibbuna
Àbá Imam Ọ̀fà nífẹ̀ẹ́ àbá Alwazir.
wa nahnu nuhibbu.
Àbá Alwazir náà láwa náà nífẹ̀ẹ́ yín púpọ̀.
Ọlọ́run rí pa nífẹ̀ẹ́ yín púpọ̀.
Ọlọ́run rí ìkọ̀kọ̀ wa pa nífẹ̀ẹ́ yín púpọ̀.
Ọlọ́run ìfẹ́ náà méjì òkú mẹ́.
Ọlọ́run má jẹ́ ó kó ń bẹ̀ láíláí.
Ọlọ́run tó máa bá ní lékún dáadáa náà máa pọ̀ sí.
Máa bá ní lékun oore náà. Ọlọ́run dáadáa náà máa pọ̀ sí i.
Ọlọ́run ààyè àlùbáríkà yìí méjì òkú òkú mọ́.
Ọlọ́run àìbọ́kà má jẹ́ owó kókó Ọlọ́run.
Ọlọ́run méjì ògì ńlá mọ́.
Ọlọ́run má jẹ́ owó kí ńlá mọ́.
Torí ó ti dàmí eré fáwa.
Ó ti dàmí eré fáwa yìí.
Àbáni àlùbáríkà sáàyè.
Bá ní fa àlùbáríkà sáàyè yìí.
Ọ̀gá oore tí mò ń tọrọ sáàyè àlàáfíà Ọlọ́run máa
Ọ̀gọ́ ìtẹ́ àbá Alwazir ń tọrọ sáàyè yìí. Àlàáfíà Ọlọ́run kó máa bẹ láàyè yìí.
gbogbo ohun tí jẹ́ ìwọ̀n ẹ̀kọ́ ìkápò bá ní yọ́pọ̀ mbẹ́.
Gbogbo tí ń jẹ́ ọkùnrin kákó Ọlọ́run bá ní yọ́kù láàyè yìí.
Méjì ọwọ́ ààyè tiwa yìí bá ní yọ́pọ̀ mbẹ́.
Má jẹ́ owó àyè tiwa yìí láíláí. Ọlọ́run bá ní yọ́kù ń bẹ̀.
Ojú ọ̀tà tí ọmọ orí ìbá ní fọ̀dà.
Ojú ìtọ́jú wa wo bí Ọlọ́run bá ní fọ́ dànù.
Ọlọ́run bá ní sọ àbáwọ̀ ìmáàmù àgbà bá ní kíyèsí fi hílì wọ́n tàrhálì.
Bá ní sọ àbá ìmọ̀mú àgbà ọ̀fà. Bá ní kíyèsí wọn. Nílé ni àti lórí àjò Ọlọ́run bá ní kíyèsí yìí.
Ọ̀pọ̀ tó lọ gbélé lọ méjì òun láyé.
Ọ̀pá náà Ọlọ́run má jẹ́ orun láíláí.
A rí pé ẹ bísí púpọ̀.
Bàbá ní pa rí pé bísí púpọ̀.
Tí ẹ bá ṣe bá ti jẹ́
tí o fẹ́ ra
Ẹ bá ti bó ti jẹ́.
ẹ lẹ́ni kọ̀tọ́ àwọn owó tẹ̀ ń ṣe.
Lẹ́bi kí gbogbo ń tẹ́ ń ṣe fún gbàlejò ọmọ yìí.
Àwọn náà àdúrà yín jù bẹ́ẹ̀ lọ.
Àdúrà yín jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀ sọ́tò fàátì àná Ọlọ́run bá ní gba àdúrà náà.
Àwọn akẹ́sọ́rọ̀ Fàtíhà. Ọlọ́run bá ní gbàdúrà náà.
Méjì ẹ̀ lásìkà.
Méjì rẹ̀ láwọ̀ ákà.
Ó lè dúpọ̀ sábà àlùmọ̀tàálì.
Kódó lọ sábọ̀ àlùmọ̀táàní.
Ẹ̀ẹ̀mejì bí ẹ sọ̀kalẹ̀ náà làwọn náà.
Ẹ̀ẹ̀mejì náà sọ̀kalẹ̀ àwọn náà fi kà á.
Bá ní ṣe àlékún orí sáàyè.
Báyìí sàlékún orí àlùbáríkà yìí.
Bá ní lékún orí bàbá ìmáàmù àgbà.
Bá ń lékun àbá mọ́mú àgbà ọ̀fà.
Ìwà tá a wá bí Ọlọ́run bá ní ṣe lóore fáwa náà.
Ọlọ́run ṣe lóore fáwa náà.
Ká máa rántí ẹ̀sìn dáadáa láéláé.
Ká mọ̀ rántí ẹ̀sìn dáadáa láíláí.
Tí bá ń wọ àyè lórí ẹ̀rọ ayélujára.
Bàbá ń tàn bá ń wò lórí ẹ̀rọ ayélujára.
Inú mi dùn pé mi náà gan ní mo jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá mi ìmáàmù àgbà ọ̀fà.
Bàbá nínú àwọn dùn fáwa náà gán ní àyè yìí. Àwọn náà jókòó lẹ́gẹ̀ẹ́ bàbá ìmọ̀ọ́mọ́ àgbà ọ̀fà.
Yóò sì jó orí fáwọn tá a jọ mọ̀.
Tó ń jẹ́ orí fáwa ọmọ.
Wọ́n ti jókòó láàyè bàbá tiwa náà.
Wọ́n ti jẹ́ kó láyé àwọn bàbá tiwa náà.
Wa kí àwọn náà wà pẹ̀lú wọn ní ọ̀sán.
Àwọn náà wà pẹ̀lú wọn jọ náà.
Inú mi dùn fáwọn náà wá jókòó láàyè wa níyì.
Ọlọ́run wá nínú àwọn dùn fáwa náà wá jókòó láàyè wọn.
Wọ́n yọ ọ̀sẹ̀ wa pọ̀ láàyè yìí o.
Ọlọ́run mọ́ yọ̀sẹ̀ wọn kó láàyè yìí.
Wọ́n ní pàlùbáríkà sí o.
Bá ní falùbáríkà sí mọ́ṣáláṣẹ́ máa dáadáa.
Wọ́n ṣe láti máa dáadáa o. Wọ́n bá gbọ́ ẹ̀yin ọmọ ìyá mi náà dúró.
Gbogbo ẹ̀yàn wọn yá àlùbáríkà
Láti pólì wa ní Ọ̀fà
láti bọ́lé ọ̀fà ní báyìí.
wá sọ́dọ̀ rẹ̀ ní ọ̀dọ̀ wọn la wá.
Ibẹ̀ la wá. Ọ̀dọ̀ wọn la wá.
O ti wá sọ bẹ́ẹ̀ tí báyìí wá.
Àfáà tó ń jòkó lẹ́gbẹ̀ẹ́ láàrin àbí ní kìnìún àmẹ́rin.
Àdúrà yín náà la sì gbé bẹ́ẹ̀ sí.
Bàbá yín náà àdúrà náà la gbé bẹ́ẹ̀ ṣe.
Tá a ṣàdúrà fún bàbá wọn ọlọ́fà gan.
Wọn lọ sọ̀rọ̀ fún bàbá wọn ọlọ́fà gan.
Ní ẹ wà lánàá gan. Ẹ sì jẹ́ ọjà náà lèmi náà jókòó sí.
Allahu akbar. Allahu akbar.
Wọ́n ní pàlùbáríkà sí o.
Ọlọ́run bá ní falùbáríkà sí.
Al-Fatiha.
Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àwọn pòfẹ́sọ̀ wa máa ń ròyìn ìgbàlálejò yín púpọ̀.
آمين. Bàbá Professor máa ń ròyìn ìgbà àlejò yín púpọ̀.
Pòfẹ́sọ̀ Kídìrú máa ń ròyìn púpọ̀ gbàdé.
Professor Khidir Abdulbaki wọ́n ròyìn púpọ̀ ńgbà tán dé.
Àwọn ní alhamdulillah ilé lẹ lọ.
Wọ́n ní alihamudulilayi ẹ̀yin ní ilẹ̀ wà ilé yín náà lẹ lọ.
Onílé yín náà lẹ lọ. Láti dórí àbá àwọn sáláfí.
Dédórí àbáwá Sálàfí wọ́n ròyìn ìgbàlájẹ yín púpọ̀.
Máa ń ròyìn ìgbàlálejò yín púpọ̀ fún wọn. Mo nínú ilé la lọ.
Inú ilé náà la lọ.
Inú mi dùn tọ́lọ́ láwa náà lè kẹsẹ̀ báyìí.
Ọ̀nà ọ̀dọ́ náà lè tẹ̀sẹ̀ bàyẹ̀ àlùbáríkà yìí.
Ọlọ́ba ní pàlùbáríkà sí o.
Ọlọ́mọba ní fàlùbáríkà sí.
Ẹ̀yin ọmọ wa tó lọ tó á lò sọ́dọ̀ bí àlùbáríkà náà.
Ẹ̀yọ́ mọ àlùbáríkà tọ́lọ́run sábà bí àlùbáríkà yìí.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ sàṣeyọrí.
Ọlọ́run jẹ́ sàṣẹ́ ríire.
Àlùbáríkà àti iná la hawla wala quwwata.
Bákàtí iná ọ̀pọ̀. Illa billahi al-azim.
Lọ́wọ́ àjòkó kọ́ yọ̀rọ̀ á.
Anakumullah. Wọ́n ní ẹ jókòó.
صلوا على نبي الكريم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. بسم الله قل هو الله.
أكرمك الله. نعم.
وللخير قد وللخير أهل
وللخير أهل يعرفون بهديهم إذا اجتمعت عند الخطوب المجامع.
ولشر
وللشر أهل يعرفون بشكلهم تشير إليهم
كيو
Ọlọ́run jẹ́ àrí pé
بالفجور الأصابع.
Ọlọ́run jẹ́ mi yóò gùn.
وللخير أهل.
وللخير أهل يعرفون بهديهم.
Gbogbo tó lọ ń dá
Gbogbo ntọ́lọ̀ ń dá
ló dá fún àwọn kọ̀ọ̀kan.
òun ló dáa fún àwọn kọ̀ọ̀kan.
Ọlọ́run ò dá nǹkan kan tí ò wúlò.
Bàbá lọ́lọ́run ò dá nǹkan kan tí ò wúlò,
Yóò dá ẹni tí ó máa ṣe
yóò dá ẹni tí ó máa ṣe àbẹ́ni tí ó máa lò ó.
àbẹ́ni tí ó máa lò ó. Walil khayri
وللخير أهل يعرفون بهديهم.
dáadáa tẹ rí yẹn,
Dáadáa tá a rí ni
àwọn ẹni dáadáa kan ló ń bẹ láyé ni.
àwọn ẹni dáadáa kan lè ń bẹ láyé ni,
Pé nítorí dáadáa lọ́lọ́run ṣe dá wọn.
tó ṣe pé nítorí dáadáa lọ́lọ́run fi dá wọn.
Wọ́n ní kí tọ́ba láwọn ó ṣe nǹkan
Akramakumullah. Bàbá láwọn ó ṣe nǹkan míì,
ìrọ̀rùn.
èyí rọrùn.
إذا اجتمعت عند الخطوب المجامع.
Wal sharri
وللشر أهل يعرفون بشكلهم تشير إليهم بالفجور الأصابع.
lil khayri ahlu.
وللخير أهل يعرفون بهديهم.
Àwọn méjì
Àwọn méjì
ọ̀rọ̀ wọn súra wọn.
ọ̀rọ̀ wọn súra wọn.
Bá wa gbà.
Bàbá wa àgbà,
Ìwà lọ zero.
bàbá wa àlùwazír,
الله يعصمك من الناس.
Ta'ala wa
وللخير أهل يعرفون بهديهم.
Ẹni wọ́n lọ sí ọ̀rọ̀ àbí
إذا اجتمعت عند الخطوب المجامع.
ọmọ Nàìjíríà wọn débì.
ẹnìkan ń dáadáa tó ń ṣe.
Ìkan nínú àwọn méjèèjì yìí ó ní dáadáa tó ń ṣe.
Àwọn èèyàn mọ iye ẹ̀.
Àwọn èèyàn ò mọ̀ fún mi, ó sú mi, wọn ò ṣe dáadáa
Ó sùn.
وللخير أهل
mọ́.
Ìkejì
يعرفون بهديهم.
Ìkejì
ó ní aburú ti sùn.
ó ní aburú sùn, èpè yìí pọ̀,
Èpè ti pọ̀ jù. Òun fẹ́ ṣàbúrú wa.
òun fẹ́ faburú lẹ̀.
إذا اجتمعت عند الخطوب المجامع.
Ẹ̀sùn pé ọ̀gá tiwa
A sì mọ̀ pé ọ̀gá tiwa a mọ̀ bẹ́ẹ̀,
àmọ́ bẹ́ẹ̀ máa yàn tí kọ́ni rẹ̀ wà.
èyí sọ̀fẹ́ nù.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi
Ìyẹn Ànábì wa Muhammad.
وللشر أهل يعرفون
Àwọn kọ̀rọ̀ lọ bá
Wọ́n kẹjọ́ lọ bá Ànábì,
بشكلهم.
àwọn méjèèjì
àwọn méjèèjì, ẹni rí àtẹni bí.
ló lẹ wá lọ́la.
Ànábì ni ẹ wá lọ́la, àmẹ́yìn méjèèjì ẹ wá papọ̀ ni.
Àmọ́ ẹ wá papọ̀ ní o.
تشير إليهم بالفجور الأصابع.
Wọ́n wá jòkó.
Nígbà tí wọ́n jòkóó Tádé wá bá Ànábì wa Muhammad,
Sallallahu alayhi wa sallam.
Ṣé nọ́ọ̀sì gbọ́dọ̀ jó o?
iná ó sì gbọ́dọ̀ jó Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wà lọ fa aṣọ ara ẹ̀ rán náà.
Ànábì faṣọ ara rẹ̀ rán náà.
Sallallahu alayhi wa sallam.
Èyí tó wá ní òun ò sí dáadáa mọ́.
Èyí tó ní dáadáa sùn kóhun ò ṣe máa wọn ò mọ́ fún un.
Wọ́n sáré bá pa náà.
Ó wá ń paná aṣọ rẹ̀.
Èyí tó lóun ò sì kà mọ́.
Èyí tó lòun ò ṣèkà mọ́, ó fọ́ lẹ́rán wà nábì ràn.
Wọ́n kú pẹ̀lú.
Sallallahu alayhi wa sallam.
وللخير أهل يعرفون بهديهم.
Wọ́n á pa náà yẹn.
Wọ́n paná náà.
Wọ́n tó wá ní ìwọ kí ló dé sí wọ́n náà sí dáadáa mọ́.
Èé ṣe ìwọ́tọ̀ náà ṣe dáadáa mọ́.
Ìwọ tó pa náà yìí.
Èé ṣe tó sáré sí mi tó paná.
Ó ní kí n bá ní ìṣe dáadáa mọ́.
Bí n bá ní sẹ́ẹ̀rẹ́ sú mi.
Ṣébi tí wà náà wà ní.
Ṣé bí kí náà jó wà nábì ní tí ó mọ̀ pé náà sì lè jó tẹ́lẹ̀?
Sallallahu alayhi wa Sallallahu alayhi wa sallam.
وللخير أهل
Kí ló dé ìwọ tó lọ́ọ̀sì kà mọ́?
Ìwọ́tọ̀ ọlọ́ọ̀sì kà mọ́.
يعرفون بهديهم.
Tí ń wo náà tó ń jó mi.
Ọ̀ sì ń wo náà tí ń jó mi.
Wọ́n ní mi ṣe ń wo ní tó fa aṣọ ara rẹ̀ bọ̀ náà.
Ó ní bí mo ti lajú mi lẹ́nu tó fi taṣọ ara rẹ bọ́ná.
Èmi ò sì mọ́ tó rí.
Èmi ò mọ̀ tó fẹ́ fi náà ṣe.
Mi ò wá jọba mi pa.
Wọ́n ní òjò bá mi pa.
Ànábì ní tò ìdájọ́ náà nù.
Ànábì ní ìdájọ́ nù.
Àmọ́ àǹtí ìwọ lọ́ọ̀ sí dáadáa mọ́.
Ọ̀rí wọ̀nyí. Tọ́ ọlọ́ọ̀ sí dáadáa mọ́.
Ní lè tẹ̀lé xëy.
Wọ́n tá a torí ẹgbẹ́ ọ̀nà kọ́ lè máa sí dáadáa. Dáadáa láì dá wọn.
Ìwọ lọ́ọ̀ sì kà mọ́.
Ìwọ lọ́ọ̀sì kà mọ́.
Kò lè rọrùn.
Kò lè rọrùn.
Nípa wá sí láyé nù.
Wọ́n tá a fi rán láyé nù ilẹ̀ ní.
Wá ní xëy.
وللخير أهل يعرفون بهديهم.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
إذا اجتمعت عند الخطوب المجامع.
Mo fẹ́ fi ọ̀rọ̀ yẹn tú orin tí ń ké ni o.
Bàbá ń fi ọ̀rọ̀ yẹn tú orin tí àfáwọn Mùsùlùmí dín ní ń ké.
وللشر أهل
Ọlọ́run láwọn tó torí wọn dá dáadáa.
Ọlọ́run láwọn tó torí wọn dá dáadáa.
Ó sì dáadáa dá àwọn náà.
Ó sì torí dáadáa dá àwọn náà.
وللشر أهل يعرفون بشكلهم.
Aburú tẹ̀lé rí yẹn o.
Aburú tá a rí nì.
Àwọn náà lẹ́ lójú aburú tó bá sí láyé o.
Àwọn náà lẹ́ni tó ṣe pé sí aburú iṣẹ́ wọn.
تشير إليهم بالفجور الأصابع.
Gbogbo tó bá ba nǹkan jẹ́.
Gbogbo ọjọ́ tí wọ́n bá ba nǹkan jẹ́.
Kò sí ìlé ìlú àsọ wọ́n máa nàkà lágbájá ló lè sí.
Lágbájá lẹ́ni.
Wọ́n ní ẹ̀rọ pé.
Lójú aburú ni a máa rántí wọn.
Ìjọ bú náà máa rántí wọn. Ẹni bú ni á. Nǹkan bú náà máa fẹ́ rántí wọn.
تشير إليهم بالفجور الأصابع.
Orí mi tó dáa dọ̀.
Ṣé irú eléyìí
يشير إليهم بالفجور الأصابع.
Ìjọ tí nǹkan bá bàjẹ́ lẹ́nu òun kò sí.
Níjọ́ tí nǹkan bá bàjẹ́ wọn ní lágbájá ni.
Kódà tí a bá jó dé ní àwọn ilé ọ̀tí lágbájá ní olú òun ní òjò.
Òun ló máa ń pa rẹ̀. Iṣẹ́ ti ẹnu ẹ̀rí pé yékéné ń sáré jó.
Kò lè máa ṣe é.
Kò tẹ̀sẹ̀ máa ṣe é. Mọ̀ nǹkan bàjẹ́ tí ó dáa.
Adúpẹ́
Adúpẹ́
tọ́lọ̀ fi dáadáa dá ẹ̀yẹ.
tọ́lọ̀ nítorí dáadáa dá bàbá wa waziri.
الله يعصمك من الناس.
Ìjọ tí bá wá sí ìwò.
Kò síjọ́ tí bàbá òde wò ó.
Bójú ṣe lè wò ó dí tó.
Bójú ti lè wò ó dí tó.
Ẹ débi tí bá wá sí.
Ẹ̀ẹ́ sáàrí pé ẹ débi tí bàbá wa ìmọ̀mọ́ àgbà bá wà ní.
الله.
Kódà yẹn dábì prógámù Sàkání.
Ibi prógrámù Sàkání.
Ẹ̀ ń sáré bọ̀ prógámù kan ní.
Ẹ̀ ń sáré bọ̀ ní prógrámù kan ni.
Àwọn bá ń kọ̀, àwọn bá ń kọ̀, bá ń kọ̀. Àdámọ̀ yín ni.
Àdámọ̀ yín ni. Dáadáa tán torí rẹ̀ dá yín ni.
Ìjọba rí mi náà lọ wo má ṣe sáré wá nù. Bẹ́ẹ̀ ni, níwájú ilé ọba. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá jẹ́ kánrin tí máa ń dààmú àwọn ọmọ ọlá.
Kárin tí máa ń dààmú àwọn ọmọ ọlá.
Òun ni ẹ̀ jẹ́ kó gbé wọ̀.
Ó ní ògbé yín wọ̀ ọlá dáadáa tọ́lọ̀ nítorí ẹ dá yín.
Ọlọ́run ní kápá rẹ̀.
Ọlọ́run ní kẹ́ kápá rẹ̀.
Ó kéré nínú ọmọdé ńlá tó bá débì kan tí ò rí ní ńlá ẹlòmíì.
Ó kéré nú ọmọ ilé ńlá tó bá débì kan tí ó tún wá rí pẹ́lú míì ní ńlá. Ó kéré.
Ọlọ́run ní kẹ́ kápá sára gbogbo tó lọ fún ẹ yín. Ọlọ́run ní kápá rẹ̀ tí wọ́n á tó lọ́tọ̀ because ẹlòmíì nǹkan ìjọ kọ bàbá rẹ̀ ni tí a bá ti yọ tí bàbá rẹ̀ kó lára rẹ̀ kò dá ọkọ̀ kankan jẹ́ láyé.
Bàbá ní gbogbo ohun tí ẹ jẹ́ níran ni Ọlọ́run ní ẹ kápá rẹ̀ yàtọ̀ síbẹ̀ wá jẹ́ ìran ńlá gan ẹ̀yin gan fúnra yín ti ń tó lọ́tọ̀.
ما شاء الله.
Ẹ sì kápá rẹ̀.
Kápá rẹ̀.
Gbogbo ohun tí ẹ jẹ́ ní kápá rẹ̀.
Gbogbo tí èèyàn máa fi pé kí lẹ ṣe gan.
Gbogbo téèyàn máa fi sọ fáwọn èèyàn pé kí lẹ̀ ń ṣe gan.
Ọlọ́run kò lè lọ.
Ọlọ́run kò lè yín lọ́wọ́.
Ní ìdí èèyàn.
Nídìí èèyàn.
Ọlọ́run sì ń léèyàn.
Ọlọ́run ṣe ń léèyàn.
Èèyàn yéèyàn ni o.
Èèyàn yéèyàn.
Kì í ṣe ẹranko tó dáṣọ bóra o.
Èyí ṣe ẹranko tó daṣọ bóra o. Wọ́n máa ń sọ pé èèyàn dà tí wọ́n lè èèyàn rèé.
Ẹ̀jẹ̀ ní tí ẹgẹ́ fi ríra yín ẹ̀yìn lára.
Ohun tó yẹ kẹ́ fi ríra yín pẹ́ ju gbogbo èèyàn lọ, Ọlọ́run fi sí yín lára.
Allahu akbar.
Ìmọ̀.
Ìmọ̀.
Ó sì yẹn mú ìwé lọ.
Ó sì yẹn ju wèrè lọ.
Téèyàn bá kápá rẹ̀.
Béèyàn ò bá ilé kápá mọ́ rẹ̀.
Àwọn ọlọ́dẹ kọ́ fi ké Nàìjíríà kẹ́tọ́ lọ Mọ́sà, kẹ́tọ́ lọ Lárúbáwá, kẹ́tọ́ lọ Sàwùdí, kẹ́tọ́ wá ké káàkiri ayé bá wọn.
Ẹ wo ọdún tẹ́ ẹ fi wá mímọ̀ ká ní Nàìjíríà àti ibi tí èsì Nàìjíríà káàkiri káàkiri.
Káàkiri ayé. Ká tún wá àtàkì bíbí mọ́.
Ká tún wá fi bíbí kún un síbẹ̀.
Wa ibadur rahmani alladhina
يمشون على الأرض هونا وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Ó lè jẹ́ ẹ̀bùn ńlá.
Tó sì jẹ́ ẹ̀bùn ńlá.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀ẹ̀kejì.
Àdínẹ́sà.
Ìran.
Kódà kẹrẹ alágbàro níran àfa.
Ó dàgẹ́ rí alágbàro níran àfáà.
Bàbá wa ló kàn kéwù.
Bàbá wa ló kọ́ ń kéwú.
Òun ò sì má ní fo.
Àwọn alámẹ́sẹ̀ wọlé yìí. Kò sì mọ́ pa.
ربي يحفظكم ويرعاكم.
Ẹni ń bẹ lọ́wọ́ fúnni nínú rẹ.
Ṣùgbọ́n tó bá dé yóò máa dàgbòrò rú.
Àwọn bàbá wa dé yóò máa dàgbòrò rú.
Wọn ní lè fọ́ọ̀kan because lékeleke ti bà sẹ́yìn màlúù.
Wọn ò sì nílé fọ́ọ̀kàn tó rán tóbi níran wọn.
Wọ́n sì lè bànújẹ́ náà ràn.
Ìbànújẹ́ inú rẹ sì ni.
Onílé bí àmọ́ wọn bá bí ọtí wọn bá káàkiri wà níbẹ̀ ẹ sábà wo ìtàn tó bí. Ìran yẹn kò intoxicate yẹn ilé nǹka lọ́wọ́. Ìran yẹn ò pa ibi ọtí.
Ìran yẹn ò pa bàbá bí ọtí.
Ẹ tó wá kọ́kọ́ rí ìran tí ò ju rẹ̀ nù kápẹ́ níran ló gbélé jù kò ní téèyàn tó fi kú.
Ẹni bá kọ́kọ́ rí ìran tí wọ́n ti bí tí ò sọra rẹ̀ nù láti wá mímọ̀ lọ, Kò ní téèyàn tí èkú.
Yóò kọ́kọ́ gbé ìrà kalẹ̀ náà ni.
Ọ̀ bọ́ aṣọ rẹ kalẹ̀.
Inna al-fata man yaqulu ha ana dha, laysa al-fata man yaqulu kana abi.
Ọmọ èèyàn lẹni tó dá nǹkan jẹ́ fúnra rẹ̀.
An
Èèyàn ni mí.
Ha ana dha.
Èmi tẹ́ ń wò yìí yàtọ̀ sí pé wọ́n bí mi níbi nǹkan ni mí.
Laysa al-fata man yaqulu kana abi.
Èyí sọmọ èèyàn ọmọ tí ń jẹ́ dáhùn èèyàn kan
Ìran tó wá kú.
Ìrankún.
Tó máa mú kéèyàn yáyàkuyà.
Nínú bàbá nínú tí máa mú yẹn yẹ̀yàkuyà. Ẹ̀ẹ̀kẹta.
Ó lóun ò ní máa sùn. Kí Ọlọ́run fìyàn sípò tó ga nù òlu.
Kọ́lọ̀ ń fìyàn sípò tó ga náà lù ú.
Àwọn míì tí ò tí tó
Àwọn míì tí ò tọ́ yín yìí.
Jẹ́ ti pera wọn gan èsì náà ti lè mórí bọ́m̀bẹ̀.
Kò kírun ju mọ́sálásí láti bí lọ.
Láti bí bó kò kí n pa. Ìgbé tó kàn bí ibi tẹ́ ti ń lọ ẹ̀rọ náà
Èyí dákẹ́ kàbí pánù ẹran.
Yóò wá máa dáńgárù.
Yóò máa dákẹ́rú.
Ẹ̀gbọ́n. Kò sókọ tí ò ní fún rẹ̀.
Kò sóko tí ò ní pera rẹ̀.
Bẹ́ẹ̀ sì pé jẹ̀dá lẹ́yìn ìgbọ́dà èyí tó kọ́mọ̀ jù ní tàbísírì máa tú.
Bẹ́ẹ̀ gbé tafsiri jàrá lẹ́yìn fún pé èyí tó kọ́ mọ́ ní nínú tafsiri tó rọ̀ tó dùn tú ó ní máa tú.
Ọ̀yá. Gbogbo èèyàn mọ̀.
A ní wọn sọ sẹ́rí rẹ̀.
Ẹ wá wò báyìí.
Bàbá ní ẹ̀wọ̀ bẹ́ẹ̀.
Pẹ̀lú gíga yẹn.
Pẹ̀lú gíga yìí.
Àwa tí à ń ta.